Akọ́dá ayé Olódùmarè ọba mi ni.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ọba pẹ́rẹ́ bí èwe bọ́.
Bẹ́ẹ̀ni.
Kábíyèsí ọba mi jàǹgẹ̀ bí ó dé.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àní ẹgbẹ́ mi gbẹ́rò yìí ó. Ẹkú lẹ́lọ́ kára lé.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀rẹ̀ wà làdé bọ̀lá.
Bẹ́ẹ̀ni.
Ẹlẹ́ni má gbàgbé.
Bẹ́ẹ̀ni.
Olókìkí ńlá Olódùmarè ọba mi ni.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ọ̀káká ti rí bá Olódùmarè.
Bẹ́ẹ̀ni.
Àní ẹ máa gbọ́dọ̀ ẹnu mi.
Bẹ́ẹ̀ni.
Mo ń bọ̀ wá ní àtàkùn náà ẹran mo fẹ́ fi jẹ.
Bẹ́ẹ̀ni.
Ìyìn ló ń fi ọpẹ́ ló ń jẹ rẹ.
Bẹ́ẹ̀ni.
Àyànfẹ́ ti wà níbẹ̀ wò.
Ṣé ti ṣe tán?
Ìláyé ẹgbẹ́ sàmì sàṣẹ. Ìyìn ló ń fi ọpẹ́ ló ń jẹ rẹ.
Bẹ́ẹ̀ni.
Ìyìn ló ń fi ọpẹ́ ló ń jẹ rẹ. Kì í jẹ yẹn o, kì í jẹ ẹ̀kọ́. Kì í jẹ yẹn o, kì í jẹ ẹ̀kọ́. Ìyìn ló ń fi ọpẹ́ ló ń Ìyìn ló ń fi ọpẹ́ ló ń jẹ rẹ.
Ìyìn ló ń jẹ́ ọpẹ́ ló ń jẹrẹ.
Ìyìn ló ń fi ọpẹ́ ló ń jẹ rẹ.
Ìyìn ló ń jẹ́ ọpẹ́ ló ń jẹrẹ.
Kì í jẹ yẹn o, kì í jẹ ẹ̀kọ́.
Ìyìn ló ń jẹ́ ọpẹ́ ló ń jẹrẹ.
Kì í jẹ yẹn o, kì í jẹ ẹ̀kọ́.
Ìyìn ló ń jẹ́ ọpẹ́ ló ń jẹrẹ.
Kì í jẹ yẹn o, kì í jẹ ẹ̀kọ́.
Ìyìn ló ń jẹ́ ọpẹ́ ló ń jẹrẹ.
Ẹgbẹ́ mi náà mọ̀ pọ̀ wá lẹ́yìn kíkiri ọ̀pọ̀lọpọ̀ máa ń ní ẹ̀kọ́ lọ. Òní ní ọdún lágbára Olódùmarè ọba.
Bẹ́ẹ̀ni.
Ọdún oníbejì láwa yìí.
Bẹ́ẹ̀ni.
2022.
Bẹ́ẹ̀ni.
Lágbára Olódùmarè tó dé ilé lágbára Olódùmarè ọba oníwó rẹ. Ẹni tọ́lọ́run mi ò bá ṣe lóore kó náwó sókè ní ààyè o. Látọdún èsì wá o. Ọba mi kì í jẹ yẹn, bẹ́ẹ̀ ni kì í jẹ kọ.
Bẹ́ẹ̀ni.
Ọba bá ńlá olókìkí ìṣẹ̀ǹbáyé.
Bẹ́ẹ̀ni.
Ọba abánisọ̀rọ̀ bá máa tani jẹ.
Bẹ́ẹ̀ni.
Mo mórí mi balẹ̀ lọ́dọ̀ ajúni lọ. Ọba tó nà mí ooo. Ọba tó nà mí tó nínú mi.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ọba tó dá mi.
Bẹ́ẹ̀ni.
Olópa wá.
Bẹ́ẹ̀ni.
Nígbà lẹ̀ sú.
Bẹ́ẹ̀ni.
Olódùmarè ló jí wa nígbà lẹ̀ mọ́. Adáni má gbàgbé onílé ńlá. Olódùmarè ọba mi ni. Ọba pẹ́rẹ́ bí ewé mọ́.
Bẹ́ẹ̀ni.
Sọ̀tọ̀sọ̀dá Ọlọ́run àánú.
Bẹ́ẹ̀ni.
Mo gbé ọ̀gá.
Bẹ́ẹ̀ni.
Sọ̀pẹ́ ẹ̀ṣẹ̀. Ẹgbẹ́ náà ọ̀yá wọlé nílé ńlá. Ṣàngó Olúkòso bàbá wọn wọlé lólùkòso. Ẹ máa gbọ́ mi, ànábì sáré ànábì gbẹ́ nípa kíyó. Jésù nìkan ló kú o. Bàbá mi nìkan ló kú tó jíǹde lọ́jọ́ kẹta. Ẹ wá ní kó máa jẹrẹ sí. Ọpẹ́ nìkan ló lè fún Olódùmarè ọba tó dé gbogbo wa. Àìkú ni ó.
Àìsá.
Àìsá ni ó.
Bẹ́ẹ̀ni.
Àìkú Olódùmarè ọba mi.
Àìsí ni ẹ́.
Àkìkí ìkàtà. Ẹ wá máa gbọ́rọ̀ ẹnu mi. Ẹ máa pẹ́. Ìta nílà fún bàbá o, ìta nílà fún bàbá. Ìta nílà bọ́lá.
Káàní fún bàbá.
Àbórí àkórí ọpẹ́ wá.
Fún bàbá.
Agbẹjọ́ àlọ́ àgbọ̀gbẹ́ ọpẹ́ wá.
Káàní fún bàbá. Káàní fún bàbá. Káàní fún bàbá. Àkọlùkọ́dé àkọlùkọ́dé. Wọ́n ní àpérò kí wọ́n nífẹ̀ẹ́ lọ́wọ́ ni. A kì í bẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ òye. Àwa kọ́ bá àwọn ọba lórí ìjókòó. Àpá ńlá tó solé ayé ró. Àpá kan tí kan fẹ́ kàn. Àwájú wa ṣẹ́gun lọ. Àwájú wa ṣẹ́gun lọ. Nítorí àwa gbẹ́kẹ̀ wá lé ọ Jésù. Àwájú wa ṣẹ́gun lọ. Àwájú wa ṣẹ́gun lọ. Àwájú wa ṣẹ́gun lọ. Àwájú wa ṣẹ́gun lọ.
Ìlàjọ.
Ọyá gbé